Mo ní kí lọ fún ẹ fáwa ní information ẹ, àní sọ pé ìyẹn ẹ sọ fún wa.
Kódà bí wọ́n ibo lè àwọn ọ̀dọ́.
Ok, tẹ bá fẹ́ mọ̀, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe l'Ábùjá.
Èmi kú àbọ̀ ire mi wọlé dé.
Èmi tèmi o, ẹ kú mọ̀ pé mi mo ṣe wà yìí, ọ̀kan márèjì méjì lásán. Mo ní wà ní mo ṣe máa dá ṣayé mi fún mi. Ọ̀nà bá lọ ní òkú.
Ó tiẹ̀ ti bọ́.
Tó bá lọ ní rè, ó máa padà kú dànù láti.
You know say for this level no get rank.
Ẹ kí ló wá ṣẹlẹ̀, wetin you want?
You see say rank no dey, I go show you say rank pass rank.
If you move, I blow your head off.
How is that?
Now get on the knee. Get. Now on your knee. Get up. Yeah, on your knee.
Iṣẹ́ gbà mo sì gbà wó lẹ́yìn gan wọn tó gba omi.
Máa yìí ní owó, Ọlọ́run mọ̀ tó lórí burúkú ẹ̀ ti rí owó yìí.
₦1 million, 500,000 ó kéré jù. Ẹ wò ó, àárọ̀ ìnáwó yẹn fún mi, bí mo pè ayé mi ti bàjẹ́ o.
I appreciate tí ẹ bá lè tẹ̀lé station.
Ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀ tó bá di wípé wọ́n búrúkú lọ́la àmì nǹkan kan jábà.
Lẹ́kì bílíọ̀nù àti.
Mo tó bá gbà la máa fi fò, kò sí bẹ́ẹ̀ sílẹ̀ sí o, a gbọ́dọ̀ gba owó yẹn lọ́wọ́.